Èṣù ló introduce owó níná nínú ìtàn ìṣẹ̀dálẹ̀ wa. Òun náà ṣe ń pè ní ọlá ìlú, òun ló kó ọlá wá. Àwọn bàbá wa máa ń ṣe trade by barter láyé àtijọ́ ni. Tó bá ní ẹ̀gẹ́, wàá gbé fún oníṣu. Tó bá ní kinní, wàá gbà á. Èṣù ló kó owó ẹyọ wá tó ní tó pín fún wọn ní ọjà Ìjìgbò Mẹ́kùn nílé Ifẹ̀ pé ẹ gbà, ẹ máa fi ná owó, ẹ bẹ̀rẹ̀ sí ní máa náwó, ẹ máa fi eléyìí kẹ́ máa fi ṣe exchange. Nítorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń pe Èṣù ní.
Ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ nǹkan tí mummy wa sọ nípa ọ̀rọ̀ Alhaji K1 àti nípa ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, nípa orin kan tí Alhaji K1 ń kọ. Bóyá mi ẹ wò, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jẹ́ wọ́n nǹkan kẹ́ fìdílé kẹ́ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nípa ìṣẹ̀ṣe àti ọ̀rọ̀ Alhaji K1. Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ nínú fídíò yìí. Ẹ jẹ́ ẹ̀dùnmọ̀ gbẹ́gbẹ́ láti bá mi subscribe. Ẹ jẹ́ ẹ̀dùnmọ̀ gbẹ́gbẹ́ láti bá mi tan bell ẹ̀ so ẹ̀ńtà tí bá ti ń drop, ẹ lè máa rí fídíò mi.
Ìgbà tá a bá ń béèrè question lọ́wọ́ wa pé kí ni àwọn irúnmọlẹ̀ wa ń wò tí wọ́n fi convert wa sí, tí wọ́n fi convert àwọn bàbá wa tó ń fi di Christian, ṣé irúnmọlẹ̀ ló máa sọ̀kalẹ̀ láti òkè? Irúnmọlẹ̀ ti wá, wọ́n ti ṣayé wọn, wọ́n ti lọ. So irúnmọlẹ̀ dẹ̀ sọ fáwọn ọmọ pé ọ̀nà báyìí ni kẹ́ gbà. Ṣé irúnmọlẹ̀ látún wá látòkè lásọ fọ́mọ ẹ̀ pé gba nǹkan báyìí, má gba nǹkan báyìí? It's your choice. Ìṣẹ̀ṣe ò force èèyàn pé dandandan. Is will, is your own will now. So kí là ń gbìyànjú láti sọ ni pé ẹ jọ̀ọ́, ẹ máa bá mi show love and like. Kí ni òun slow? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ bí kẹ́ máa jẹ́ kí n mọ̀. So now said that, kí ni àwọn irúnmọlẹ̀ ń wò tí a fi di Christian? Kí ni àwọn irúnmọlẹ̀ ń lò? Ó show wípé a ní loss of identity. Ibi tí mò ń lọ, mò ń lọ o. Àná tí mo post egungun dáná fojú rà, àwọn kan pè mí pé, "Ah, màmá, a máa like program tẹ́ ṣe yẹn kẹ̀ ní Lẹ́kí," pé àwọn kan máa ń wò ó ní fídíò ni. Ìyẹn àwọn tó lọ síbẹ̀ lánàá, àwọn rí egúngún yẹn live by. Somebody sent a message to me pé agbára tí a fi ń ṣe dáná fojú rà yẹn, kí ló dé tá a lè invest ẹ̀ sí technology? Mo wá reply ẹ nìyẹn pé technology is gradual. Epo pupa technology ni. Some people got the knowledge lẹ́ni, ó ti kò ní mi nìmú sí wa mọ́, but àwọn kan ló gba knowledge yẹn láti mú epo jáde láti inú ẹyìn. Technology ni. Àwọn kan ló ṣe knowledge láti mú èkùrọ́ jáde. Èkùrọ́ yẹn, wọ́n wá fi ṣe àdín. Èèsàn yẹn tí wọ́n àwọn làwọn alágbẹ̀dẹ máa ń lò. Àbí kìí ṣe knowledge kan náà ni wọ́n ṣe máa lo ordinary èédú, tó ṣe jẹ́ pé èèsàn èkùrọ́ ni alágbẹ̀dẹ máa ń lò? Torí àwọn ọmọ ọ̀sìn lè máa mọ̀ ń pa alágbẹ̀dẹ gbà táwa kéré, àwọn alágbẹ̀dẹ, àgbẹ̀dẹ, àgbẹ̀dẹ, àgbẹ̀dẹ tí wọ́n ń lò. Ẹ̀ tí wàá rí pé ìhà yẹn, ìhà tí wọ́n máa ń ya lára kínní yẹn, ìhà ní tó máa ń ya nínú àgbọn yẹn, wọ́n tún máa ń fi ìhà yẹn dáná. Lẹ́yìn epo pupa tán, wọ́n tún máa ń ṣe àpáàdì kínní yẹn báyìí tó máa ń ṣe ìgbà tá a kéré. Àwọn iná igi òpó mọ́ sí, wọ́n máa ń ṣe báyìí dúdú báyìí, wọ́n á wá sa, wọ́n á ṣe, wọ́n á ṣe, tó máa fi ń dáná náà nínú ẹyìn nìkan ni o. So fún èèyàn kan láti lè ronú láti bring nǹkan bíi, wọ́n dẹ̀ wá sọ nínú ìtàn fún wa pé Ọ̀rúnmìlà, bàbá wa Àgbọnnìrègún, àbá Ibara Àgbọnnìrègún, wọ́n lóun ló ṣe é, òun ló invent epo pupa, òun ló mú gbogbo technology yẹn wá. Ìyẹn gbogbo technology yẹn, epo yẹn, àdín yẹn, gbogbo nǹkan tá à ń fi àgbọn ṣe, tá à ń fi tó ń jáde nínú ẹyìn ẹyọ kan yẹn, wọ́n ní ọba Ọ̀rúnmìlà òun ló mú kinní yẹn wá. Ṣé kìí ṣe technology nìyẹn? Ṣé kìí ṣe it's scientific? Ògún ṣèbọn. Ifá ní tọ́wọ́ Ògún bá ti tẹ̀bọn, a sì máa ṣẹ́gun. Ó ní adífá fún Ògún onídàá òle lọ́jọ́ tó ń lọ gbàrà nílé Olódùmarè. Ẹ jẹ́ kí n pa màá sí bó ṣe ń lọ sórí ọ̀rọ̀ bàbá K1 The Ultimate. Ẹ má jẹ́ kí n, ẹ jẹ́ kí n mo níbi tí mò ń lọ. Nílé tó lọ gbàrà ló nílé Olódùmarè, ó ní ẹbọ náà ní kó máa mú ṣe. Wọ́n nígbà tí Ògún dé, Ògún gbàrà dé. Ìgbà tí Ògún dẹ̀ máa gbàrà dé lóòótọ́, Ògún ní ìgbà ayé ẹ̀, ìyẹn tá ń pè ní Ògún gangan gan, àbọ̀rọ̀ àbọ̀yè bàbá mi, Ògún gangan gangan gan ní ìgbà ayé ẹ̀, ó ṣèbọn fún wa. Ìbáṣẹ wa jẹ̀bọn lókà. Ìgbà tó Ògún ṣèbọn, òyìnbó ò tí ì níbọn. Ẹ lè ríbọn nínú Báíbù, idà ni wọ́n fi ń jà, idà ọ̀kọ̀ wọn. Ẹ lè rí ọ̀rọ̀ ìbọn nínú Báíbù. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀.
Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, mo fẹ́ gbogbo lé. So ẹ lè rí anything, ìbọn, bóyá ọkọ̀ nínú Bible, ẹ lè rí ìbọn bẹ́ẹ̀. So idà ni wọ́n ń lò ń gbà yẹn. Ṣùgbọ́n Ògún, nǹkan tó Ògún ṣe gan, ó wà lára nǹkan tó jẹ́ kí Ọ̀yọ́ ilé fi great. Ṣe mọ̀ pé wọ́n silence ìtàn Ìjẹ̀bú? Ìjẹ̀bú náà wọ́n á ṣèbọn. Ìjẹ̀bú ló kọ́ ṣe coin, but we are not going there today. Nǹkan tí Ògún ṣe, irinṣẹ́ Ògún tí àwọn Ọ̀yọ́ ilé àtijọ́ tí wọ́n continue, òun ló fún Ọ̀yọ́ ilé ní fame. Ẹ rí pé lẹ́ni yìí, àwọn tó ń ṣiṣẹ́ Ògún, àwọn náà ló lówó jù. Kò dẹ̀ sí nǹkan tí iṣẹ́ tẹ́ ń ṣe nílé ayé lẹ́ni tí Ògún ò sí ń bẹ̀. Electricity, ẹ̀ bó Ògún bẹ̀, because láìsí irin, kò sí nǹkan tẹ́ ṣe tẹ́ ní rí ayọ̀ ń bẹ̀. Kódà lọ́sípítù, wọ́n á gún yín lábẹ́rẹ́. Prince J, Margaret, mo rí gbogbo yín. Ọláwálé Adégbọlá, ẹ káàbọ̀, àti gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé. Wọ́n máa gún yín ní abẹ́rẹ́. Tó bá fẹ́ ràn yín ní ara, wọ́n á lò. Tó bá fẹ́ lanú obìnrin, wọ́n á lo irinṣẹ́ Ògún. Ṣe rí pé nǹkan tí fàyẹ sọ wípé irinṣẹ́ Ògún, wípé Ògún ọlá tó kárí ayé, ṣe rí pé ọlá yẹn wá kárí ayé lénìí? Tẹ́ bá dẹ̀ lọ ka history, gbogbo àwọn tó invent majority nǹkan tá à ń lò lénìí, àwọn ọmọ Ògún ni, àwọn African slave, àwọn èèyàn wa tán kó àwọn ẹrú West Africa tí wọ́n kó lọ sí America, lọ Brazil, lọ gbogbo bẹ̀, àwọn ló tún ilé ayé ṣe lénìí. Ṣùgbọ́n tí àwa ọmọ a ò mọ̀, torí pé ńgbà tán dọ̀hún, wọ́n padà yí orúkọ wọn sórúkọ òyìnbó. So tán bá máa sọ̀tọ̀ fún wa pé à ẹni tó ṣe invent eléyìí, wọ́n á kọ orúkọ òyìnbó síbẹ̀. Ta ló ṣe invent eléyìí? Wọ́n á kọ orúkọ òyìnbó síbẹ̀. Ta ló ṣe nǹkan báyìí? Wọ́n á kọ orúkọ òyìnbó síbẹ̀. Kò wá jẹ́ kí àwa gangan mọ iyì ara wa mọ́. Àwa bẹ̀rẹ̀ sí ní gbé ògo fún òyìnbó. Mo rántí ìgbà tí mo kéré, ìyá bàbá mi máa ń sọ pé igbákejì Ọlọ́run lòyìnbó. A ní igbá, yes, bàbá mi Uthman, they are taking over now. Ìyá bàbá mi máa sọ pé igbákejì Ọlọ́run lòyìnbó. Imagine pé òyìnbó ló máa yé dẹrùn, òyìnbó ló máa yé dẹrùn. Ṣùgbọ́n wọn ò mọ̀ yí pé àwọn bàbá wọn tí wọ́n kó lọ sóko ẹrú, àwọn ló máa yé dẹrùn. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé àwọn òyìnbó kan wá pààrọ̀ ìmọ̀ àtijọ́ yẹn, ancient knowledge, wọ́n delete ẹ̀. Ah, bàbá mi Ayọ̀ Ògúndìmú, mo kí yín o, respect, ẹ kú ọjọ́ mẹ́ta sà. Wọ́n wá pààrọ̀ ancient knowledge yẹn, wọ́n gbé Bíbélì fún wa àti Àlùkùránì pé ká máa kà á. Àwa ń di wòlíì, à ń di àfáà, a bẹ̀rẹ̀ sí ń grow nínú knowledge. Mo ń sọ fún ìyọ̀kan lánàá, mo ń pọ́n pọ́n náà sọ nínú Bible, ẹ̀kọ́ wà ń bẹ̀. Mo máa ń sọ nínú Àlùkùránì tẹ kàyẹn náà, tẹ bá fẹ́ mú ẹ̀kọ́ jáde, ẹ̀ mú jáde ń bẹ̀. Nínú wọ́n sọ̀rọ̀ parable of the talent nínú Bible. Ẹni tó ní talent méjì, ó fi talent yẹn fi ṣòwò, ó jèrè mẹ́rin. Ẹni tó ní talent márùn, ó fi ṣòwò, ó jèrè 10. Ẹni tó wá ní talent ẹyọ kan, ó rí mọ́lẹ̀, wọ́n gba talent yẹn lọ́wọ́ ẹ̀. A máa wá kọ ní church pé máa ṣe rí talent rẹ̀ mọ́lẹ̀, arákùnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Kó tó di pé bàbá òbí wọ́n wá sọ dorin sórí orí CD. So kí là ń try láti sọ ni pé ìmọ̀, the more tí a bá ṣe ń trade pẹ̀lú ìmọ̀, òun ni knowledge á máa wá. Ẹ rí i pé phone, nígbà tó kọ́kọ́ ṣe phone, kò sí irú nǹkan báyìí, kò sí smartphone. But nígbà tó yá, ìgbà tí mobile phone dé ni o, ẹ nígbà tó bẹ̀rẹ̀, the more they trade with the knowledge, àbọ̀rọ̀ àbọ̀yè, bàbá mi Paul Ọládùnlóye, the more they trade with the knowledge, the more they trade with the knowledge, the more they trade with the knowledge, ẹ rí i pé the more ta fi ń trade pẹ̀lú knowledge yẹn tán, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń trade pẹ̀lú knowledge yẹn, they are get, wọ́n bẹ̀rẹ̀ sí ń get oríṣiríṣi. Wọ́n ṣe from G2 àbí ẹjọ́ ìtorí Ọlọ́run kí tiẹ̀ tó ní four, mo ní G2, ẹ má kí má dòlódò, from 2G, 3G dé. Ah, gbogbo wa ń gbà yẹn, 3G jọ wá lójú gan. Ah, mo ní 3G phone kan, mo ra £500. Màá máa fi post báyìí ni pé ah, 3G ní, 3G ní. But nígbà tí 3G, ta ló fẹ́ gbé 3G mọ́ ń sìn? Kò sẹ́ni tó tún fẹ́ gbé 4G mọ́.
5G ló tún wá gba 5G tún jẹ́ wọ́n sọ fún wa pé à gbogbo àwọn tá a bá ti lo 5G, a máa kú o, ó wà demonic o, ó ṣe gbàṣọ gbogbo ṣe gbogbo ṣe gbagba. Yínká Ìjàlẹ̀, káàbọ̀. Òkè èrè béèrè Káyọ̀dé mi rí wọn. So kí ni mo try láti sọ ni pé at the end of the day, 5G ni gbogbo wa ń lò, àbí ṣe 5G gbogbo wa ń lò sí? Ṣe wọ́n ló wà demonic pé ó wà ṣe kìíní kan? This my phone is 5G, is 5G. So kí ni mo try láti sọ ni pé wọ́n ní a gbọ́dọ̀ lò ó mọ́, pé à ń gbà yẹn wọ́n ló wà demonic, pé àwọn demon ló gbé 5G wá. Gbogbo alárántí ìgbà yẹn pé tá a bá lò ó báyìí, a máa kú ni o. 5G ni phone mi, mo fi ń bá, mo fi ń pè, mo fi ń ṣe, kò sí, mi ò dẹ̀ kú. This is a 5G phone. So kí ni mo ń gbìyànjú láti, I'm talking about talent here. Isa Mukaila, I see you. Prince Olukade, ẹ káàbọ̀. So what I'm talking about is when you use your own talent, when you use that gift, that ancient knowledge, you are going to continue to improve. Kí ló fà á tí àwa fi backward, tó fi jẹ́ pé àwọn bàbá wa tó lọ sóko ẹrú, àwọn ló lè invent? Ni pé àwa ti gbàgbé ancient knowledge yẹn. We begin to trade with Christianity and Islam, and we are continue to improve, improve. Wọ́n gbé Christian, wọ́n gbé Anglican wá, a dá CAC sílẹ̀, a dá Celestial sílẹ̀, a dá Kérúbù sílẹ̀, a bẹ̀rẹ̀ oríṣiríṣi. We keep growing in the knowledge because that is knowledge táwa face nìyẹn, and that's why tó fi jẹ́ pé from that knowledge làwa fi wá fi ń grow. Ọlọ́run túbọ̀ sún Alábí, you are welcome. Muraina Akala, you are welcome, ẹ káàbọ̀. Isaiah Mukaila, ẹ káàbọ̀. So we keep growing in that knowledge, we keep growing in that knowledge, tó jẹ́ pé dísìn àti ẹ̀ ti wá sọ di rádaràdà báyìí, àti sọ di rádaràdà báyìí, because àti wá dàbí àwọn kan ti dàbí ẹni tó ti ní àrùn ọpọlọ lórí religion, especially àwọn Pentecostal, especially àwọn Pentecostal. Wọ́n ti wá ní ọ̀rọ̀ wọn ti dàbí mẹ̀tálò. Ìgbà tí pásítọ̀ bá sọ pé gbogbo àwọn tó bá fẹ́ gba ìmísí kan wá gbé pọ́nrán òun sẹ́nu kan máa mú pé gbogbo ẹ̀ láti rí àbá rí pé ẹni tó bá fẹ́ gba tó fẹ́ gba healing, tó fẹ́ kí anointing kó wọnú òun, pọ́nrán òun o, kó gbé sẹ́nu o, kó máa fà á mu, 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 wípé ó máa gba anointing. Àròbìnrin tó gbọ́yàn ẹ̀ síta wípé ta ló lè máa wá fa ọyàn òun nínú ṣọ́ọ̀ṣì, wípé deliverance ló ń ṣe. We saw the video. Ṣe ti rí pé àṣẹ rí pé àrùn ọpọlọ jẹ́ ti dàrún ọpọlọ náà? Ọkùnrin tó yọ pọ́nrán ẹ̀ síta ní public, tó ní kó máa mú láàrin church, kò normal. A ti rí pásítọ̀ tó wọ ṣú obìnrin, bàtà obìnrin, tó ń yan báyìí, tó ń yan báyìí, tó ní Holy Ghost ló ní kó lọ wọ stiletto. Ẹ ti rí pé gbogbo yẹn, àrùn ọpọlọ ti wà, ó ti wọ̀ ọ́ nìyẹn. Àrùn ọpọlọ ti wọ̀ ọ́ nìyẹn. Àrùn ọpọlọ ó ti wọ̀ ọ́ bọ̀. Ẹ rí i pé àwọn pẹ̀lú náà ohun àwọn èèyàn ń ṣe kíní kíní mo try láti sọ ni pé a ti bẹ̀rẹ̀. So we keep trading, and at the end of the day, a bẹ̀rẹ̀ sí ní àrùn ọpọlọ. Ah, bàbá mi àwíṣe àbọ̀rọ̀ àbọ̀yè, babaláwo bàbá àbọ̀rọ̀ àbọ̀yè. A bẹ̀rẹ̀ sí ní àrùn ọpọlọ. Táíwò Timothy, ẹ̀ka àbọ̀. A bẹ̀rẹ̀ sí ní àrùn ọpọlọ pẹ̀lú ẹ̀sìn. Yes, àrùn ọpọlọ pọ̀, but àwọn èèyàn máa rò pé bóyá anointing ni àbí Holy Ghost. No, it's àrùn ọpọlọ. Àrùn ọpọlọ ni. Àrùn ọpọlọ, àrùn ọpọlọ ni, àrùn ọpọlọ ni. So ìyẹn lọ bẹ́ẹ̀. So kí ni mo wá fẹ́ lọ lénìí? Ibi tí mo fẹ́ lọ síbi tí fídíò bàbá K1 The Ultimate. Ẹ̀yin náà wọ̀ pé èmi like bàbá K1 The Ultimate. Kò dẹ̀ sí nǹkan tí mo ṣe like wọn. Àti kékeré lèmi tẹ̀ sí like bàbá K1, tí mo ti máa ń gbọ́ orin wọn. Ìgbà kan ni wọ́n, ìgbà kan ṣe gógó nìkan ni mi like gbogbo orin tó ń ṣe gógó tí mo wo fídíò gógó yẹn ń gbà yẹn. Àgbà mi ò ń gbọ́ K1 mọ́, mi tiẹ̀ fẹ́ gbọ́. Aláyé tó ṣe gógó mi, ṣe gógó mi ré o, tí mo wá wo ṣó gógó yẹn gangan. So ṣe mọ̀ kí mo try láti sọ ni pé, but tẹ bá wo bàbá K1, ẹ rí pé it's a person tó yẹ pé the lyrics of his song, he promote the tradition. No matter téèyàn bá ń gbọ́ orin K1, ò lè gbàgbé irú ọmọ ẹni tó ń ṣe. Is a gifted man. So olórin ni bàbá. Bàbá kọ orin Ifá ló nílẹ̀, rọra ṣe o, Ifá ló nílẹ̀, rọra ṣe, kinní kan tẹ́lẹ̀ ilé ayédò, Ifá ló nílẹ̀ ránṣẹ́. Bàbá kọ, bàbá bá ń kọ orin praise Muslim. Bàbá wa kọ orin kan lórí, mo rí orin yẹn, mo stumble sí pé Gbòǹgbò ìdílé Jésè. Olúfọlárìn, ẹ ṣé. Adéọlá Ìdòwú, you are welcome. Kìnìún ẹ̀yà Júdà, wọn làwọn jẹ́ ọmọ gbòǹgbò ìdílé Jésè, ọmọ kìnìún ẹ̀yà Júdà, ọmọ aládé àlàáfíà. So mo wá ráwọn èèyàn tó ń bẹ̀rẹ̀ sí ní comment pé finally orí K1 ti pé. Ó sound embarrassing to me. Finally orí K1 ti pé, torí pé K1 pera ẹ̀ ní ọmọ gbòǹgbò ìdílé Jésè, ọmọ kìnìún ẹ̀yà Júdà, ọmọ aládé àlàáfíà. Ẹjọ́ ìdí ló fẹ́ bèrè ni pé olórin ni K1, ṣé K1 bá gbòǹgbò ìdílé Jésè tán torí ẹ fi wá pé? No, that's the first question. Ṣé K1 tán mọ́ gbòǹgbò ìdílé Jésè? Because gbogbo wa la mọ ẹni tó ń pè ní gbòǹgbò ìdílé Jésè, pé Jésù náà ń pè ní gbòǹgbò ìdílé Jésè. Gbogbo wa la dẹ̀ mọ̀ yí pé Jésè ọmọ Dáfídì ni bàbá Dáfídì. Jésè ni bàbá Dáfídì. Jésè ló bí Dáfídì. Tẹ́ bá trace Jésè lọ títí títí, ẹ trace Jésè lọ sí ọ̀dọ̀ Abraham, Isaac and Jacob, because nínú Christianity, the choosing is the children of Isaac and Jacob. Isaac ni the biblical God choose. So àwọn ìran ẹ̀, through ẹ̀ náà ni wọ́n sọ pé Jésù ṣe wá, lineage ẹ̀ ni Jésù ṣe wá. So nǹkan tí mo try láti sọ ni pé fún anybody, ìyẹn àwọn tó ń comment yẹn pé ah, finally orí K1 ti ń pé díẹ̀díẹ̀, torí pé K1 sọ pé èmi ni ọmọ kìnìún ẹ̀yà Júdà, kìnìún ẹ̀yà gbogbo ìdílé Jésè. If any black man, any black man, you o lè jẹ́ Christian, o lè jẹ́ Muslim, that's none of my business, but ìjọ tó bá ti ríra ẹ pé ọmọ kìnìún ẹ̀yà Júdà ní, ọmọ gbòǹgbò ìdílé Jésè ni ẹ, tó o ríra ẹ gẹ́gẹ́ bí ọmọ Ògún, ọmọ Ọ̀rúnmìlà, ọmọ Ọ̀sanyìn, ọmọ Ọ̀ṣun, ọmọ Yemọja, ọmọ Ọya, ọmọ Ọ̀sàrà, tó o ríra ẹ gẹ́gẹ́ bí àwọn yẹn, bí ọmọ Odùduwà, ọmọ Ọbàtálá, ọmọ òrìṣà oko, gbogbo àwọn baba ńlá yẹn, tó o ríra ẹ gẹ́gẹ́ bí ọmọ Abraham, Isaki àti Jacob, that is nǹkan tó òyìnbó ń pè ní identity genocide nìyẹn. Ó ti genocide identity ẹ, ó ti genocide identity ẹ, ó genocide identity ẹ. Reason ni pé ìgbà tí mo study òyìnbó, kò sí bí òyìnbó ṣe máa practice nǹkan míì, òyìnbó ò kì í fi ancestry wọn ṣeré. Ẹni tó bá ń gbèlú òyìnbó, tó bá bá òyìnbó ṣe, tó bá pàdé òyìnbó l'Amẹ́ríkà, tó bá sọ fún òyìnbó pé ọmọ bo ni, á sọ fún ẹ pé I'm an Irish. Ṣọ̀n pa American citizen ni o, á sọ fún ẹ pé I am an Irish. American citizen ni o. Tó bá pàdé citizen America, ibẹ̀ náà bàbá ńlá ẹ̀ bí kẹrin kẹrin, àwọn bàbá ńlá ẹ̀ ti kúrò ní UK tipẹ́tipẹ́ tó ti lọ wà ń bẹ̀ o, àwọn náà tán lọ́lọ́ gbàbẹ̀ o. Tó bá pàdé òyìnbó South Africa tí ìran ẹ̀bí karùn-ún ti wà ní South Africa, tó bá sọ fún pé ọmọ bo ni ẹ́, á ní I am a Scottish. Bóyìnbó ṣe máa ń sọ nìyẹn, bó ṣe train ara wọn nìyẹn. Á ní I am a Scottish, á dẹ̀ sọ family bàbá ẹ̀. Òyìnbó kan wà tó yẹ pé a jọ ṣiṣẹ́, South Africa náà bí sí. Ó sọ pé bàbá òun kẹrin òun ló wá sí South Africa, pé bàbá òun bí kẹrin yẹn, ó jẹ́ bí àwọn pásítọ̀, àwọn tó ń lọ fún evangelism, ṣe mọ̀, àwọn missionary ni bí bàbá ẹ̀ kẹrin. So tó lọ sí South Africa, tó ń gbé Christianity lọ, ṣùgbọ́n láti South Africa ló ti gba British passport ẹ̀ wá sí ìlú, ló ti wá sí UK. Níjọ́ tó dé UK ni wọ́n fún nílé, ó lè drive. Ṣe mọ̀ pé àlejò, ṣé àlejò kan kàn lè dé báyìí láti Africa kó jáde, wọ́n fún nílé gẹ́gẹ́ bí ọmọ onílùú? Ìjọ tó dé ni wọ́n fún lé, òun àtọkọ ó lóun àtọkọ òun British làwọn méjèèjì, ṣùgbọ́n wọn ò dé, àtọkọ ẹ̀ kò sí èyí tó gbé ní England rí, àwọn bàbá wọn wà lọ́hùn, but àwọn wá wò ó pé àwọn fẹ́ padà wálé. So ńjọ́ tán máa dé ni wọ́n fún wọn lù, torí pé òyìnbó wì wọn kì í fi ọwọ́ òsì júwe ilé bàbá wọn. Òyìnbó ò ní fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. So kí ló ń ṣe àwa ọmọ aládé? Kí ló ń ṣe àwa ọmọ ọrúnmọlẹ̀ torí wa ò fi pé, tó fi jẹ́ pé ọ̀tá ara wa ni wá, a hate bàbá wa? Ìgbà tí Lateef Adédìméjì tó bí ọmọ mẹ́ta, Tá a rí orúkọ, tá a rí pé ẹrú Rọ̀kíbù, ẹrú ẹjọ́, mo ti gbàgbé àwọn orúkọ yẹn báyìí. Àwọn orúkọ yẹn mo post ẹ, wọ́n wà lórí péjì mi báyìí. Ẹ ábúdù mẹ́ta ni Lateef sọ ọmọ ẹ̀, ọmọ àkọ́ṣẹ́ igi ẹ̀ láwọn ọmọ ológo. Lateef tó wá láti ilé ọba, Lateef tó jẹ́ pé ó máa ń nínú àwọn tó bá ń ṣe traditional movie báyìí, tó bá ń pògèdè, tó bá ń ṣe gbogbo ẹ̀ báyìí, tó bá demonstrate ẹ̀ nígbà tó máa bímọ, tó wá sọ àwọn ọmọ ní orúkọ ẹrú, ẹrú, ẹrú mẹ́ta, tí àwa ta fi pé àá, Lateef is a young man. Lateef bó ṣe wà yìí, ó yẹ ìwọ tó bó ṣe jáde pẹ̀lú exposure, kò yẹ kí irú ẹ tí àwọn èèyàn ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe láwùjọ kó ṣẹ̀ṣẹ̀ tún bímọ, kó wá fi orúkọ ẹrú sí orúkọ àwọn ọmọ ẹ nígbà tó orúkọ gidi wà. Káṣí ẹ̀ wá lẹ́rù ń bà ẹ́ láti pè wọ́n lóògùn gbèmí, Ṣàngó Yẹmí, kínní kan. Ó lè pè wọ́n ní Ọlákúnlé, àmọ́ èṣù ló ń jọ́lá ìbáwò ẹ kó máa èṣù ló ń jọ́lá ìlú. Anybody tó bá ń jọ́lá Yẹmí, ọlá kínní kan, mo ráwọn Muslim kan wá ní à ọlá ní kínní kan, tó bá sọ ọmọ ẹ lọ́lá, èṣù ni. Èṣù ló ń jọ́lá ìlú, èṣù ló ń tẹwa láàlú, ọlá ìlú náà pè ní láàlú, nítorí pé èṣù ló introduce owó níná nínú ìtàn ìṣẹ̀dálẹ̀ wa. Òun náà ṣe ń pè ní ọlá ìlú, òun ló kó ọlá wá. Àwọn bàbá wa máa ń ṣe trade by barter láyé àtijọ́ ni. Tó bá ní ẹ̀gẹ́, wàá gbé fún oníṣu; tó bá ní kinní, wàá gbà á. Èṣù ló kó owó ẹyọ wá tó ní tó pín fún wọn ní ọjà Ìjìgbò Mẹ́kùn nílé Ifẹ̀ pé ẹ gbà, ẹ máa fi ná owó, ẹ bẹ̀rẹ̀ sí ní máa náwó, ẹ máa fi eléyìí kẹ́ máa fi ṣe exchange. Nítorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń pe èṣù ní ọlá ìlú. Ìyá mi Adéọlá, mo rí yẹn, káàbọ̀ mà. Mo rí Esther Adéọlá, bàbá mi Kẹ́ni Fàrínú, ẹ̀ káàbọ̀. Torí bẹ́ẹ̀ náà ṣe ń pe èṣù ní ọlá ìlú, torí pé èṣù tó kó ọlá wọ ìlú. So tó bá wá sọ ọmọ ẹ ní Ọláyẹmí, Ọlákúnlé, ọlá kínní kan kìnì kan, èṣù ló ń bá jórúkọ. Kò sí orúkọ tó ń jẹ́ native name wa tí ò wà attach mọ́ òrìṣà kan. Tẹ́ bá tún wá kanra yín jẹ́ pé à Olúgbèmí, Olúyẹmí, Ọbàtálá ló ń jẹ́ Olú, òun ni olú gbogbo òrìṣà. Òun náà ṣe ń pè ní olú ìwà ayé, olú ìwáyé. Ọbàtálá ní àgbà, òun ní òrìṣà àgbà òrìṣà, òun ní bàbá arúgbó, bàbá arúgbó, ayé mi dọwọ́ rẹ, òpó ayé mi kò gbọ́dọ̀ yẹ̀, bàbá arúgbó, ayé mi dọwọ́ rẹ. Ọbàtálá, ọba àrìṣà, ọba takuntakun lóde ìrànjẹ́ ọba. Ọbàtálá náà máa ń pè ní ọba ńlá tó ju ọba lọ. Bẹ́ẹ̀ ni. So Ọbàtálá ni olú. So mo rántí ìgbà táwa kéré tó ń yé olú, èmi sì wọ́n fún mi lólúwa Tóyìn, olú fún Olúwa Fúnkẹ́, olú ṣe kinní kan. Gbogbo wa ní àfẹ́ bá àjẹ́ kinní mọ́. Àwa yí orúkọ olú yẹn, àwa ní Jésù là ń bá jẹ́ orúkọ. Ẹ jọ̀ọ́, ẹ lọ wá gbolo olú ti wà lára orúkọ Jésù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣe rí pé ẹ rí pé self deception ní church, àbí kì í ṣe self deception nìyẹn? You have been lied to in the church. Wọ́n sọ fún ẹ pé tó bá ti ń jẹ́ olú, wípé Jésù ló ń bá jórúkọ, àbó ń bọ́ Ọlọ́run jórúkọ, bọ̀ irọ́ ni. Ọbàtálá ló ń bá jẹ́ orúkọ. Tó bá ń jẹ́ Òòṣàgbèmí, Òòṣàyẹmí, Ọbàtálá náà ló ń bá jórúkọ. Ẹ rí pé àwọn kinní sábà máa ń jórúkọ Ọ̀sáyẹmí, Ọ̀sá kinní kan, àwọn Bìní àti àwọn Ìṣẹ̀kírì. Ẹ rí pé àwọn máa ń sábà ń jẹ́ Ọ̀sáyẹmí, Ọ̀sá kinní kan, Ọ̀ságbèmí àtàwọn Bìní. Ẹ rí pé wọ́n máa ń sábà ń jẹ́ orúkọ Ọ̀sá náà máa ń pè lọ́dọ̀ wọn. Àwa máa ń pè ní Òòṣàbùnmi, òòṣà kinní kan, Òòṣàlékè, òòṣà. Tó bá tún jẹ́ òòṣà náà, Ọbàtálá náà ló ń bá jẹ́ orúkọ. Àwọn tó bá wá ń jẹ́ ọba Sanmi, Ọba Yẹmí, àwọn yẹn náà ń bá bàbá olóde, ọba olúayé jẹ́ orúkọ. Ṣe rí bẹ́ẹ̀ yẹn pé gbogbo orúkọ wa ló wà attach mọ́rìṣà? Tẹ bá tún wálé ẹ̀ jẹ́ orúkọ òrìṣà mọ́tẹ́ ládé lè fẹ́ máa jẹ́, èèyàn ló ń jáde o. Èèyàn tó dòrìṣà ládé, wọ́n fi adé yẹn, wọ́n fi immortalize ẹ̀ ní. Tó bá lóun jẹ́ Adéwálé, Adékúnlé, mo rí tọ́lúwo sọ pé yẹn àwọn ẹ̀ǹgbà Adéwálé lòún jẹ́. You are living an illusion. Illusion ni. Adé is òrìṣà. Adé, ẹni tó kọ́kọ́ invent nǹkan tá à ń pè ní adé nísìn, orúkọ ẹ̀ ló ń jẹ́ adé. Àwọn subsequent invention came. Adé, Torí adé ìlẹ̀kẹ̀ yẹn, àwọn kan sọ pé eléyìí tó máa ń bojú yẹn, tó máa ń ní ìlẹ̀kẹ̀ sísìn yẹn, wọ́n lọ́rùnmìlà ló ṣe yẹn. Èyí tí wọ́n máa ń ṣe mọ̀ pé tẹ bá ń grow nínú bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan pé the more you tẹ bá ti ń fi knowledge trade, ẹ rí i pé knowledge yẹn máa máa improve. Then ọ̀pá àṣẹ tó máa ń ní ìlẹ̀kẹ̀ 16 yẹn, ó dẹ̀ pọ̀ Ọ̀rúnmìlà náà ló ṣe ìyẹn, ọ̀pá àṣẹ táwọn ọba máa ń gbé. Kí là ń try láti sọ ni pé, so tó bá wá sọ ọmọ ẹ ní Adéwálé, Adékúnlé, èèyàn ní òrìṣà bàbá, orúkọ bàbá ńlá kan náà ló ń bá jórúkọ, but you are only fooling yourself pé, ah, it's a royal name o, it's kinní kan. Same thing náà, gbogbo orúkọ àwọn òyìnbó yìí, ọ̀pọ̀lọpọ̀ orúkọ mi tá à ń jẹ́ ní tá à ń jẹ́ lẹ́ni. Ṣé mọ̀ pé Cornelia, ṣé mọ̀ pé orúkọ bàbá ńlá àwọn òyìnbó ni? Ṣé mọ̀ pé òrìṣà ni? Ṣé mọ̀ pé òrìṣà ni? Kí ló mo ti porúkọ goddess of wind wọn yẹn tó wọ́n máa ń pè? Gbogbo aládé ń jẹ́, àwọn ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ́ orúkọ yẹn. So ọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ òyìnbó mi náà tá à ń jẹ́, orúkọ àwọn baba ńlá wọn tó dòrìṣà náà ni. Ìwọ̀n orúkọ táwọn màmá mi fún mi gan, Elin, òrìṣà ni ní Greek, but òrìṣà ìmọ́lẹ̀ ni. Àwọn yẹn ló represent sun, but òrìṣà Greek ni. Ṣùgbọ́n orúkọ yẹn ni wọ́n ọmọ mi, gbogbo orúkọ tí wọ́n fún mi láyé yìí, Olúfúnkẹ́ ni tán fún mi. Mo ti change Olúfúnkẹ́ sí Èṣù Fúnkẹ́ báyìí. Olúwatóyìn, mo ti change ẹ̀ sí Fátóyìn. Ọmọlọlá, ìyá my grandmother mi, ó like, kò tí ẹ ń pè mí kankan, Ọmọnọlá ni wọ́n máa ń pè lọ́dọ̀ wa, Ọmọnọlá. Grandmother mi máa pè mí ní Nọlá, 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 Nọlá. Màmá mi ò ń pè mí bẹ́ẹ̀. Ṣe rí orúkọ Elin yẹn, ó jọ mọ̀mọ́ mi lójú bíi orúkọ òyìnbó, orúkọ Baptist kí n tán wà nù. Ẹ rò pé l'Anglican wọ́n ti kọ́ tó wà bẹ́ẹ̀ báyìí, ó wà nù first BC mi, BC tí mo padà lọ ṣe nígbà tí mo ní BC mi sọnù bá mi ìfẹ́ lò yẹn mọ́ ni o. Wọ́n á lọ ṣe mí, mo wá yọ gbórúkọ òyìnbó kúrò bẹ́ẹ̀. Gbá mi ìtẹ̀tí jí, mo kàn rò lọ́jọ́ kan, mo ṣe wá Nàìjíríà, gba mi ìtẹ̀tí ronú pé mo máa travel. Mo ní, ah, èwo tiẹ̀ lórúkọ kíní kan kéèyàn máa gbogbo orúkọ òyìnbó, èmi ò jẹ mọ́. Mo ṣe yọ, mo wá lọ ṣe another BC ní Àkúrẹ́. Mo lọ ṣe ní Àkúrẹ́ ńgbà yẹn. So kí ni mo ń try láti sọ ni pé gbogbo orúkọ yìí náà, kò sórúkọ ẹyọ kan tá à ń jẹ́ tí ò wà attached to àwọn onílẹ̀ bò ń torí pé a ò mọ history ara wa, a dẹ̀ lọ deep nínú tradition ká lọ kọ́ why was the tradition left for us. A kàn ń sọ èdè yẹn ni. Ọ̀pọ̀lọpọ̀ wa ní a mọ, a ní knowledge tradition and culture láà ṣe mọ̀ pé gbogbo wa pátápátá là ń bá àwọn baba ńlá jórúkọ. Ìyẹn dẹ̀ ní yìí bẹ́ẹ̀, ìyẹn ní yìí bẹ́ẹ̀. Àwọn Júù, wọ́n máa sọ fún yín sí pé hell ó yàtọ̀ sí Yahweh, àwa là ń pa pọ̀. Ẹ rí i pé ní pre Yahweh period nínú Bible, Ishmael, Israel, ṣe rí bẹ́ẹ̀ yẹn, Ezekiel, ẹ rí i pé gbogbo àwọn orúkọ yẹn ó ṣe bọ̀. Ẹ rí i pé ìgbà tí Yahweh dé, when Yahweh period came, wọ́n jẹ́ Yehemiah, yekini kan, yekini kan, yekini kan. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Yeroboam, ṣe rí bẹ́ẹ̀ yẹn? Orúkọ yẹn ó ti bá bíi pé àwọn náà ti ń bá bíi àwọn kan bá Yahweh jórúkọ, àwọn kan bá Hell jórúkọ. Bó ṣe jẹ́ pé àwọn kan jẹ́ Ògúngbèmí, Ṣàngógbèmí, táwọn kan máa máa jẹ́ Èṣúgbèmí, táwọn kan máa máa jẹ́ Ọ̀ṣúngbèmí, táwọn kan máa máa jẹ́ Ọ̀yágbèmí. Gbèmígbèmí náà ni o, Ifágbèmí. Tó bá tún ní òun jẹ́ Olúgbèmí, Ọbàtálá nìyẹn. Ẹ jẹ́ kí n kà á, ẹ jẹ́ ká tiẹ̀ dúró lórí gbèmí yẹn. Ògúngbèmí, Ògún ló gbè ẹ́, Ògún lákàyè ọ̀ṣìmọ̀lẹ̀. Ṣàngó gbèmí, Ṣàngó ayílẹ̀gbẹ́ ọ̀run, òun ló gbé ẹ yẹn. Kì í ṣe Ṣàngó Ọ̀yọ́ o. Ṣàngó Ọ̀yọ́ ò kì í ṣe irúnmọlẹ̀ nínú tradition wa. Kò ẹ lò délé Ifá kí òrìṣà orí ẹ kó jẹ́ àdáyédòrìṣà. Òrìṣà orí will come from the irúnmọlẹ̀, that is Ògún. Ṣàngó can be your òrìṣà orí, not Ṣàngó Ọ̀yọ́. Ṣàngó Ọ̀yọ́ ó bá Ṣàngó ti àgbàjọ orúkọ ni. Ọbàtálá ó lè jẹ́ òrìṣà orí ẹ, Èṣù lè jẹ́ òrìṣà orí ẹ, Ọ̀ṣọ́ Òṣì lè jẹ́ òrìṣà orí ẹ. Bàbá Ọ̀ṣọ́fà, Ọ̀ṣọ́ Òṣì lòrìṣà orí wọn. Ibẹ̀ ni wọ́n ti mú orúkọ Ọ̀ṣọ́fà fún wọn. Ṣẹ̀wọ̀n káwọn tó bí wọn sẹ̀mí oníṣẹ̀ṣe, wọ́n lè máa ṣe Baptist. Ayé ìgbà yẹn, Christianity ò tí kò tí àwọn baba ńlá wa wọ́n ṣe nígbà yẹn, bọ́n ṣe ń ṣe òrìṣà orí bàbá ni Ọ̀ṣọ́ Òṣì, Ọ̀ṣọ́ Òṣì. Ẹ rí i pé àwọn míì jẹ́ Abégúndé, ṣó Àwọn ṣáwọn olórìṣà oko ló máa ń jẹ́ ṣówọ bí àbí nǹkan kan, ṣó kinní kan, ṣé kinní kan, kinní kan. Ṣe mọ̀ kan tí mo try láti sọ ni pé gbogbo orúkọ yẹn pátápátá has ní meaning and is genetically connected to the forefathers. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé, what is the meaning of Ọba? And I have loved it if you can help us, first Yoruba name and the meaning. Ọba mean in our language, wọ́n bá ní nǹkan ọba, ọba means, òun ni òyìnbó ń pè ní lordship, dominion. Ẹni tó ba mean pé ẹni tó òun ni aláṣẹ pátápátá. Ìtumọ̀ ọba nìyẹn. And that is why ba, that's why when they call bàbá ibà, like ibi táwa ti wá ń sìn, ibà náà máa ń pe bàbá. Ẹ rí i pé nínú tradition wa, bàbá náà ba. Ìsìn ni bàbá máa ń sọ̀rọ̀ tọ́mọ máa ń gbẹ́nu. Láyé ìgbà táwa gan kéré, tí bàbá bá ń sọ̀rọ̀, wàá máa tọ̀ sára ni. You have to be on your knees. Bàbá ni aláṣẹ ilé. They call them ibà. Ibà, ibà làwa ń pe bàbá. Àwọn kan máa ń pè ní uba, uba o, ibà rẹ o, ibà mi o, iye mi o, uba, ibà. Then àwọn Ọ̀yọ́ ló ń pe bàbá. Àwọn Èkìtì á ní àbá o. Irú àwa náà tí a bá ń ṣe nǹkan ìbílẹ̀, bóyá tágbàlagbà bá lọ, wọ́n máa ní àbá o, àbá o, wọ́n máa fi ń pọ́n bàbá lé. So gbogbo yẹn is just like just talking about lordship. But ọba, olú ọba ni ọba, òun ló ba lórí gbogbo ìlú. Ìlú tó bá jọba sí, òun náà ni olú ìlú yẹn, that is the leader. Dìtí tí Ọbàtálá fi jẹ́ olúwa nìyẹn, torí pé nínú tradition wa, Ọbàtálá ni olórí pátápátá. Odùduwà later ni Odùduwà wá di olórí ọba. Ṣùgbọ́n ní àárín àwọn òòṣà, àárín àwọn irúnmọlẹ̀, òrìṣà ńlá, òun ni olúwa, òun ni olú gbogbo wọn, òun ni bàbá gbogbo àwọn òrìṣà. Òun náà máa ń pè ní àbá àrìṣà. Ọbàtálá òun ni àbá àwọn òrìṣà, òun náà ni olú gbogbo àwọn òrìṣà, torí pé nínú Ifá, Ọbàtálá ni àkọ́dá Olódùmarè. Ọbàtálá irúnmọlẹ̀, òun ni àkọ́dá Olódùmarè. Tá a bá lọ sí church, àtà máa ń kọrin pé àkọ́dá mójúbà o, àìṣẹ̀dá o, ìbà rẹ o, ọ̀ní amọ́jọ́ òní kò, ìbà rẹ o. Ọbàtálá náà là ń júbà, torí pé Ọbàtálá ni àkọ́dá Olódùmarè tí Olódùmarè fún ní power of creation. Nínú Ifá, òun ló mọ àwa èèyàn. Olúkálukú ló ní history títí ẹ̀. Òun ló mọ wá. After tó mọ wá in his own image, Olódùmarè wá fún wa ní breath of life. Òun kọ́ ló fún wa ní èémí. Òun ni mo ṣe máa ń sọ pé Allah, orí Allah ò pé. Ẹ má bínú, ẹni tó bá jẹ́ Muslim tó bá gbọ́rọ̀ tí mo sọ ni pé concept Islam ó sọ pé Allah dàbí psychopath. Báwo ni ẹni tó pera ẹ̀ ní ìwọ ló ń dá ayé àtọ̀run, ó dá àwọn nǹkan, ìwọ nìkan ló ń dá ṣe gbogbo ẹ̀, ìwọ ló dá mọ èèyàn, ìwọ ló dá ṣe? Ẹ rí pé kò make sense? Ẹ rí pé nínú cabinet Olódùmarè títí wa, ibẹ̀ ni division of labour ti wá. Olódùmarè ó níṣẹ́ tó fún each irúnmọlẹ̀ láti ṣe, but they still go back to Olódùmarè. It's just like Julius Berger ń sìn. Tẹ́ bá gbé contract fún Julius Berger, ṣe báwọn employer Julius Berger ló máa ṣe tẹ́lẹ̀, máa padà ṣẹ́ṣẹ́ ẹ̀ ní Julius Berger náà ló ṣe. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Olódùmarè. Gbogbo nǹkan tó bá jẹ́ irúnmọlẹ̀ náà ló ṣe é. Bóyá irúnmọlẹ̀ ìgbà tó Ọbàtálá mọ wá, so no, at the same time Olódùmarè náà ló dá wa, torí agbára orí ìmọ̀ tí Ọbàtálá fi mọ wá, Olódùmarè ló fún. Olódùmarè ló fún ní direction pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ìgbà tó dẹ̀ parí iṣẹ́, Olódùmarè ṣe finishing. Ṣe rí pé division of labour, ilé Olódùmarè ló ti wá. Ilé Olódùmarè ni division of labour ti wá. Ṣùgbọ́n tẹ bá follow procedure Allah, ẹ rí i pé Allah ò wà òkè. Mo sorry gan, Allah ò wà òkè rárá. Allah dá gbogbo àwọn tó bá jẹ́ pé lóòótọ́ Allah ni Ọlọ́run, Allah tó dá àwọn gbogbo àwọn tó wá sọ gbogbo wọn dọ̀tá ẹ̀, ṣe rí pé nǹkan kan wrong pẹ̀lú Allah? So that mean pé concept pé Allah ló dá nǹkan, Allah ò dá anything. I keep saying it. Wọ́n kàn fi Allah gbá wa ni pé Allah ẹ̀ pé tẹ̀ bá ti ṣe kinní kan kinní kan pé ọ̀kan ṣoṣo. Irọ́ ni o. Olúwo máa ní pé Islam ní ẹ̀sìn tó mọ Ọlọ́run. Ẹ̀sìn Islam ò mọ Ọlọ́run nìkan. Islam kò, ó ní nǹkan tó lùwà ní ẹ̀sìn tó mọ Ọlọ́run ọba nìkan. Irọ́ tán ara irọ́ tán pa fún wa nìyẹn. Islam ò mọ Ọlọ́run ọba nìkan. Rí tí mo sọ pé kò mọ Ọlọ́run ọba nìkan nìkan ni pé Islam mọ Allah nìkan ṣoṣo gẹ́gẹ́ bí ẹlẹ́dàá àwọn ni. Wọn ò mọ nǹkan tó ń jẹ́ Ọlọ́run Ọba, because Ọlọ́run Ọba is our native language. Ẹ ta ló ń jẹ́ Èjì Ogbè nínú Quran? Kò sí. Ta ló ń jẹ́ Òtúrúpọ̀n? Ta ni ìgbà kan tí wọ́n kó wá, wọ́n ní pé gbogbo wọn ló wà nínú Quran. Mo ní wọn ò sí ní Quran, wọn ò sí ní Quran. Àwọn bàbá wa ló forge ẹ̀ síbẹ̀. Tó bá jẹ́ pé wọ́n wà nínú Àlùkùránì, ó yẹ káwọn mú jẹ́ kẹ́kọ̀ọ́ káwọn aráàbù mọ̀. Ó ṣe jáwa nìkan, àwa Yorùbá nìkan la mọ orúkọ tèjì Ogbè ń jẹ́ nínú Àlùkùránì. Àwa la mọ orúkọ tí Òtúrúpọ̀n ń jẹ́, àwa la mọ orúkọ tí Òtúrá ń jẹ́, àwa la mọ orúkọ tí ẹ̀jẹ̀. Jẹ́ kí n tiẹ̀ lọ ka àwọn odù fáyìn báyìí. Ọ̀wọ́n rí méjì ọmọ ọlá ọkìnní kan. Ah, orúkọ ìsápá, orin ìsápá mi lórí báyìí. Ifá o ṣé èmi babaláwo bàbá lọ́wọ́ wáyé ifá ifá yẹn Lódùmarè. Mo mọ orin yẹn sórí o, mo fi kọ́ gbogbo odù fáyìn. Ẹ jẹ́ kí n wá lórí Google báyìí. Odù 16. No, ó dẹ̀ yẹ kí àwọn, ó yẹ káwọn aráàbò yẹ kán máa tẹ̀ bá ṣe ń tẹ̀, àbí odù Ifá ó yẹ kán máa tẹ̀ náà. Ṣùgbọ́n àwọn èèyàn títí wa, àwọn ló mọ orúkọ yẹn, wọ́n mọ̀. Ṣé kò ṣe fake nìyẹn? Ẹjọ́, ṣé kì í ṣe fake nìyẹn? Àwọn àràbó ló ní Islam, wọn ò mọ̀. Ogbè, Ọ̀yẹ̀kú, Ìwòrì, kí lorúkọ ẹ̀ nínú Quran? Kí lorúkọ ẹ̀ lédè Arab? Òdí méjì. Ẹjọ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ni Ìrosùn, Ọ̀wọ́nrín, Ọ̀bàrà, Ọ̀kànràn, Ògúndá, Ọ̀sá, Ìká, Òtúrúpọ̀? Àwọn 16, odù 16 tó Lódùmarè sọ̀kalẹ̀. Ẹjọ́, ṣé àlà sọ̀kalẹ̀? Tó bá jẹ́ kankan náà ni wọ́n, ó yẹ kí àlà, àbí ó yẹ kí àlà, àbí kò yẹ kí àlà sọ̀kalẹ̀? Ó yẹ kí àlà sọ̀kalẹ̀. So kò lè jẹ́ wọ́n bá kà fún mi pé kò lè yé wa ni pé Islam náà àti ìṣẹ̀ṣe nǹkan kan ni nígbà yẹn. Mo yá educate bàbá yẹn pé bàbá, wọn ti gbá yín o, wọ́n ti gbá yín gidi gan. Ó ṣe wá jẹ́ pé àwa ọmọ káàárọ̀ àjíire nìkan la mọ orúkọ yẹn nínú Quran, pé Ògúndá ló ń jẹ́lé nínú Islam. Ó yẹ káwọn Islam náà ní ilẹ̀ Mẹ́kà, ó yẹ kí wọ́n sọ pé orúkọ tó ń jẹ́ yẹn wípé Ògúndá tiwa, òun ló wà lọ́dọ̀ wọn. Àgbòkúrọ́. So ṣe rí báyẹn rí pé psychopath ní Allah. Mo sorry gan. Bàbá àwọn tó create Allah, psychopath ní Allah. Psychopath, tó máa sọ pé èèyàn jẹ́ psychopath, ẹ bá wo ẹni tó bá wà psychopathic, òun ni gbogbo bí ọ̀rọ̀ Allah. Allah ó ń ṣe ẹ́, mò ń gbà mí bọ́ ibẹ̀ kọ́ là ń lọ léde. So kí ni mo ń try láti sọ ni pé nǹkan tí mo mú wá náà, mo ti sọ yẹn ipe fún wa láti wà foolish, láti gọ̀, láti máa sọ pé torí pé bàbá K1 ti sọ pé òun ọmọ kìnìún ẹ̀yà Júdà tó fi ń kọrin, òun ọmọ gbòǹgbò ìdílé ẹ̀yà Jésè, tẹ wá ń sọ pé orí bàbá yẹn ti ń pé díẹ̀díẹ̀, ah, pé that is good, God is now showing him, pé God ti ń fara hàn. Ó ṣò pé gbogbo yín, orí yín ò pé, pé ẹ ti ní identity, nǹkan tó yìnbọn ń pè ní identity genocide. Identity genocide yẹn o, mo fẹ́ máa round up video yìí sí. Òun náà ló fà á nígbà tí a fi ń correct brother wa in love. À ń correct ẹ̀ nínú ìfẹ́ ni o. Ẹni tá a bá fẹ́ràn là ń bá wí, nítorí pé a rí pé ọmọ ìyá tiwa ní. Tó bá jọmọ Fúlàní ni, alala àlálù ìbáwú kí gbogbo ìran ẹ̀ 200 kọ́ máa jẹ́ ábùdù ìtàn, kò sí èyí tó kàn wá. Ìbáwú kí gbogbo ìran ẹ̀ kí wọ́n máa jẹ́ ábùdù. Ẹ jẹ́ kí n wá orin bẹ́ẹ̀ nílé ìyẹn rú ló ń jẹ́ àbùdù. So tó bá yẹ pé tí gbogbo ìran ẹ̀ bá di ábùdù, kò kàn àwa, kò kàn àwa bọ̀, nítorí pé a rí i pé ọmọ ìyá tiwa leléyìí, àwa ò dẹ̀ fẹ́ kó lọ sí àfẹ́ kí generation tó tún bọ̀, kí àwọn ọmọ, àwọn generation, àwọn ìbejì wa, àwọn ọmọ ológo, káwọn náà tún di ábùdù. Òun ni a ṣe sọ pé àwa ò fẹ́ orúkọ yẹn fún àwọn ọmọ yẹn. Kò ń ṣe pé bóyá a hate, kò ń ṣe pé bóyá a hate, kò ń ṣe pé bóyá a hate Lateef Adédìméjì, but mo bẹ̀rẹ̀ sí ní comment àwọn èèyàn, wọ́n ní ẹ ṣé orúkọ tó yẹ kó sọmọ ni? Ṣé Ògúngbèmí ló yẹ kó sọmọ, àbí Ògúngbè tó ṣebí ilẹ̀ tí Lateef ti ń ṣoríire, ṣebí ilẹ̀ Ògún ni, àbí ìṣe Ògún ló nílẹ̀? Kì í ṣe àwọn orúmọlẹ̀ ló nílẹ̀ ni? Allah ò nílẹ̀ kankan lọ́dọ̀ wa. Tán bá tàn yín jẹ pé Allah ló nílẹ̀, wọ́n kàn brainwash yín ni. Àwọn orúmọlẹ̀ ló nílẹ̀, àwọn ló gbalẹ̀ fún àwọn ọ̀rọ̀ wọn. Ilẹ̀ tí Lateef dẹ̀ ń gbé tó ti ń ṣe oríire, Ògún, àwọn onímọ̀lẹ̀ lónìí. Tó bá sọ ọmọ ẹ̀ lógún gbèmí, Ṣàngó gbèmí, kò burú jù. Yes, torí rẹ̀ ló ti ń ṣoríire. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa lé ní ẹ̀ mọ̀ pé religion ló ba ayé wa jẹ́ lé ní. Àwa ló yẹ ká máa ṣèbọn àwa nígbà tí bàbá yín ti ṣe ṣakabùlà ní nígbà tó ń pè ní dark age, táwọn Chinese ò tí mọ nǹkan tó ń jẹ́ AK-47. Ẹ̀yin wá di pastor, ẹ̀ di àfáà. Generation yóò produce mọ́.
Àwọn tó tiẹ̀ tún ní knowledge of invention, wọ́n ń pa wọ́n, wọ́n jẹ́ kán grow mọ́, torí pé àwọn kan ló wá ń control nǹkan tá à ń ṣe. Ìgbà tí COVID-19 dé, Dr. Maurice Iwu ó ṣe cure fún COVID-19, wọn ò gbà wọlé. Dr. Abalaka ní cure fún HIV, wọn ò gbà wọlé. Ṣùgbọ́n tẹ bá ní HIV, oògùn tóyìnbó máa fún yín tẹ máa fi bá HIV gbé tí òfin nípa yín lára, wọ́n gbà yẹn wọlé. Ṣé kìí ṣe ìwà ẹrú? Ṣé ṣe ìwà ẹrú nìyẹn? Professor tí ò lè ronú, tó ń ronú bíi baby. Professor tó jẹ́ ó kàn professor ni, ìtàn ìdílé ẹ̀ gan kò mọ̀ o. Tó bá fẹ́ lọ kà á, tó bá fẹ́ sọ history ẹ̀ báyìí, á tún lọ ka nǹkan tí professor kan ti kọ, nǹkan tí ò ṣojú ẹ̀. But oral tradition táwọn bàbá ẹ̀ fi sílẹ̀, á tiẹ̀ tún dúró sórí kinní báyìí, máa preach against ẹ̀. Mo rántí ìgbà yẹn tó ń sọ fún wa pé anybody tó bá ti kí oríkì báyìí, pé ọ̀run àpáàdì là ń lọ, wà á gbọ́dọ̀ kí oríkì mọ́. Ah, wọ́n lára nǹkan ní ṣọ́ọ̀ṣì náà ti sọ yẹn fún wa o. Wọ́n ní ara nǹkan tó bayé wa jẹ́, tó sọ wá di ibi tá a wà lẹ́ni, pé oríkì ni wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní ṣe deliverance oríkì. Ah, Olúwa o, gbà mí o, gbà mí o, gbà mí o, oríkì o, gbogbo àwọn oríkì burúkú, oríkì kan tó ń fàyà fún mi. Olúwa, those ayọ̀ àpọ́nlé. Bí mo ṣe ṣéǹjì oríkì ilé wa nìyẹn o, because olóríkì kan tó máa ń kì wá, wọ́n máa ń pè wá ní ọmọ òṣè à ń bọ̀ máa rù, wọ́n máa ń pè wá ní ọmọ òdùdùkúdù ojú mẹ́rin àjẹ́, ọmọ òdùdùkúdù. Mo wá bẹ̀rẹ̀ sí ń pera mi ní ọmọ òdùdùkúdù ojú mẹ́rin Jésù. Ṣe rí bó mo ti change identity mi bẹ́yẹn? Ó dẹ̀ nítàn tó máa rọ̀ mọ́ ọkàn tó pè wá bẹ́ẹ̀. Ọjọ́ tí mo wá rí bàbá Ẹsìkáyà tí wọ́n ń kí Jésù lórí òkè Èrìò, tó ń pe Jésù ní orílẹ̀ orí òkè tó ń ráfòpin ẹyẹ, mo ní, "Ah, this is genocide. This eléyìí náà ń pè ní eléyìí ti da nǹkan mi. Báwo ni Jésù ṣe jẹ́ orí òkè tó ń ráfòpin ẹyẹ? Ọ̀rúnmìlà ló ń jẹ́ bẹ́ẹ̀." Ṣe rí bá ṣe ń tọra wa bẹ́ẹ̀ yẹn? So ọjọ́ tí àwọn oníṣẹ̀ṣe bá wá kí oríkì yẹn, àwọn Christian á ní à wọ́n á lóníṣẹ̀ṣe, wọ́n á ná wọ́n ń bá Jésù ṣe competition. But the oríkì originally belongs to Ọ̀rúnmìlà, because ibi tí Jésù ti wá, wọn ò ní culture oríkì. Òyìnbó ni Jésù, wọn ò ń kí oríkì ńbẹ̀. Ilẹ̀ wa náà ti ń kí oríkì. So ńgbà tẹ bá dé church, tẹ pé Jésù ní bàǹtẹ́ funfun, Ọbàtálá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣòkòtò funfun, Ọbàtálá ló ń jẹ́ bẹ́ẹ̀. Mọ̀nàmọ́ná ojú ọ̀run, màromàro, Ṣàngó ayílẹ̀gbẹ́ ọ̀run ló ń jẹ́ bẹ́ẹ̀. Alágbádá iná, ọ̀rà lálágbádá iná, òun ló di gbogbo ara kìkì iná tí ò lè bá àwọn èèyàn gbé mọ́. Ọ̀rà Ifẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ má máa gbé fúnra. Aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọba ìwọ tó bá ti rí Ọbàtálá, wọn ò ní sọ fún ẹ, wàá mọ̀ pé òun ló ń jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́. Ó ní nǹkan tó rọ̀ mọ́. Òrìṣà ńlá ni. Tóríṣà ńlá bá yí padà, o ò lè wò. So ẹ jẹ́ ká gbọ́ orin yẹn parí tí àwa fi sọ̀rọ̀, tẹ́ fi wá sọ pé ẹnu wa ń rùn, táwọn sọ pé ẹ ṣé Ṣàngó ni kí ó máa jẹ́ Ṣàngó. Ilẹ̀ Ṣàngó ló ti ń ṣoríire, ilẹ̀ Ṣàngó láyé ẹ ti ń da. Bóyá ká ní irú Lateef ń sìn, ká ní wọn wá brainwash wa, bóyá Lateef gan, bóyá ìbá ti invent aeroplane. Àdúgbò kúrọ́, ṣèbí inú knowledge ni. Ṣèbí wọ́n ní àwọn Ọ̀rúnmìlà ti invent nǹkan tó máa ń fi sára tó fi máa ń fò láyé àtijọ́. Òun lẹ fi máa ń sọ pé wọ́n náà lọ sóde ọ̀run, wọ́n ṣe kinní kan yẹn tó bá ti ń sọ nínú Ifá, torí pé àgẹ́ẹ̀tì ẹ̀ mọ́, òun la ṣe sọ pé kò rí tó ní wọ́n máa fi ń fò, tó máa fi ń fly. Àwọn Ọ̀rúnmìlà, wọ́n ní wọ́n ṣe é, tó bá ti wọ̀ báyìí, ṣé òun ló ń jẹ́ sí? Okay, brilliant, thank you. Tó máa fi ń fò tá a bàtẹ̀, thank you. Wọ́n máa fi ń fò, ìyẹn àwọn Ọ̀rúnmìlà. Blah blah, thank you. Tọ́nà máa fi ń fò nígbà yẹn. Ṣèbí bẹ́ẹ̀ ni wọ́n ti mú gbogbo tẹ knowledge aeroplane àti helicopter wá, àbí? So tó bá jẹ́ pé àwa náà bẹ̀rẹ̀ sí develop knowledge yẹn lọ, tí wọ́n obstruct wa, ǹjẹ́ àní make ẹ̀? Òun ni mo ṣe sọ pé Ọ̀yọ́ ilé lè ní Ọ̀yọ́ ilé tó collapse lé ní. Tó bá jẹ́ pé Ọ̀yọ́ ilé ò collapse, ṣe wọ́n pé àwọn Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní grow nínú knowledge Ògún? Ògún ló lórí tó láwọn Ọ̀yọ́ ìwọ̀n ò mọ dáadáa, ìtànkìtàn náà sọ. Ọ̀rànmíyàn bá gbogbo kinní yẹn láyé ni. Ògún ni pathfinder.
Ògún òun ni pathfinder. Ògún ló bẹ̀rẹ̀ expansion ilẹ̀ wa. Ògún ló bẹ̀rẹ̀ expansion nínú ìtàn ìṣẹ̀dálẹ̀ wa. So Ọ̀rànmíyàn only follow the legacy of Ògún. Ọ̀rànmíyàn ṣiṣẹ́ Ògún. Iṣẹ́ Ògún táwọn Ọ̀yọ́ ń ṣe, òun ni Ìlọrin fi dibi tán ti ń lọrin factory. Ẹ̀yin ẹ mọ nǹkan tí Ìlọrin ìbá dà lénìí tó bá jẹ́ pé àwọn Ọ̀yọ́ ò padà compromise, pé wọn ò gbàlejò ọ̀ràn. Àlejò ọ̀ràn tó ń gbà lénìí, òun ló sọ báyé wọn jẹ́. Wọ́n wá gbógun ti Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ kan ló bá yẹ Ọ̀yọ́ jẹ́ o. Àlejò ọ̀ràn tó ẹ gbà, àwọn ló kill vision tó sọ Ọ̀yọ́ dà nǹkan tó Ọ̀yọ́ dà lénìí, because Ọ̀yọ́ ò gbọ́ràn sí àwọn baba ńlá wọn ní ẹnu. Àlejò ọ̀ràn tó ń gbà ní nǹkan tó Ọ̀yọ́ ń ṣe ló fún Ọ̀yọ́ ní fame, popularity, gbogbo ibi tí wọ́n ti mọ Ọ̀yọ́ ní gbogbo ayé. Ọ̀yọ́ ń ṣèbọn, Ọ̀yọ́ ń ṣòkí ìbọn, Ọ̀yọ́ ń ṣe bulletproof, Ọ̀yọ́ ń ṣe nǹkan ogun. Ẹ àwọn wo ló lówó jù láyé ń sìn? Àwọn tó ń ṣe nǹkan ogun ni. Ṣe rí bọ́n ṣe bà vision àwọn Ọ̀yọ́ jẹ́ lénìí? Ẹ ṣe rí bọ́n ṣe bà vision àbẹ́ rí bọ́n ṣe bà? Ṣe rí pé ìgbà tí wọ́n gba ẹ̀sìn àjèjì tí àwọn náà sọra lẹ́ni báyìí, it's a shame. Islam ló ń determine Ọ̀yọ́ lẹ́ni báyìí. Christian l'Aláàfin Ọ̀wọ́adé kó tó wá, wọ́n testify sí pé he's a worker, but lẹ́ni báyìí, Aláàfin must be Muslim. Is that not a shame? It's a shame. That's why ta ṣe ń sọ fún wọn pé don't rejoice in the past glory. Past glory yẹn, ó yẹ kó challenge yín ni tó kẹ́ terminate Islam, kẹ́ terminate ẹ̀sìn àjèjì yẹn. Bóyá kẹ́ padà sẹ́sọ̀ àárọ̀ yín, kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ Ògún padà. Bóyá ìyẹn á tún sọ yín di olókìkí, because ẹ bá padà síṣẹ́ Ògún bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ń sìn, tó bá máa tó bí after bí 100 years, ẹ̀yin Ọ̀yọ́ ẹ̀ tún ti ní fame padà. Ìyẹn àwọn ọmọ Ọ̀yọ́ gidi ni o, kì í ṣe àwọn Fúlàní tó wà lọ́yọ̀ọ́ o, kì í ṣe àwọn àtọ̀húnrìnwá, kì í ṣe àwọn family Alimi tó wá jókòó sọ́yọ́ lẹ́ni tó ń sọ èdè wa o. That's the only way out. Nǹkan tó fún Ọ̀yọ́ ní fame nìyẹn, iṣẹ́ Ògún. So kí ni kí ló fún gbogbo if anywhere tó bá ti ń ṣe iṣẹ́ Ògún lè ní àwọn ló ní ayé. Òun náà ṣe Ògún. Sọ àwọn bàbá wa tán ní Ògún lọlá tó kárí ayé, Ògún lọlá ló lànà. Ṣe rí pé ọ̀rọ̀ ecology yẹn ó work? Kí ló lànà sófurufú? Plane tán fi ṣe, kì í ṣe nǹkan Ògún ni. Irin là ń pè lógún náà, àbí irin kọ́ ni? Ìgbà tó Ògún invent irin, òun ni wọ́n bẹ̀rẹ̀ sí í pe Ògún ní, wọ́n wá fi orúkọ irin ń pè é. Ògún làwa ń pe irin lọ́dọ̀ tiwa. Ògún, Ògún, àwa ń pe irin ní Ògún, a tún wá ń pe lákàáyé, àwa ń fi orúkọ Ògún pe irin yẹn, àwa ń pè ní. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ adé ṣe jẹ́. Èèyàn ní adé tó dòrìṣà. Bàbá ńlá wa ládé, ìkan náà àwọn irúnmọlẹ̀ wa ládé. Ọ̀pọ̀lọpọ̀ ò dẹ̀ mọ̀. So tẹ bá fẹ́ gba orí òkun kọjá lè ní láìsí Ògún, ṣe lè gborí òkun kọjá? Ẹ máa gba ship. Tẹ bá fẹ́ rìn lórí ilẹ̀ ńkọ́? Train ńkọ́? Ògún ló lànà. Àwọn bàbá yín, wọ́n la gbó ọ̀pá, wọ́n la gbó odò, ọ̀nà dí mọ́ wọn. Ògún ló lànà. Tọ̀nà bá dí lẹ́ni, kí ló sì máa lànà fún wa? Ògún ni. Torí nǹkan Ògún náà máa fi là á, àbí ìyẹn nǹkan Ògún náà máa fi lànà, òun náà máa fi lànà. So ẹ̀rí pé àwọn bàbá yín wà intelligent, but they put it down in their own native language. But nítorí pé àwa a ti wà carried away, we don't lack our own culture and tradition, we don't have value for what we have anymore. Ẹ jẹ́ ká forin bẹ́ẹ̀ nílé yẹn ká fi parí ètò, because I'm rounding up. Ẹ rí pé nílẹ̀ wa kò sí hatred ní pé bóyá èèyàn kan lọ di Muslim àbó lọ di Christian, the way we live. But now everything is changing. Then number two, Abudu. Mo láwọn ẹ̀gbọ́n tó ń jẹ́ Abudu, èmi gan mọ̀ tó mọ̀ ẹ̀. Mo ní àwọn nínú blood ní family yìí, àwọn tó ń jẹ́ Abudu pọ̀. Ẹbí mi tó wá wò tán, ẹ jọ̀ọ́, ẹ lọ yọ Abudu kúrò orúkọ yín o. Ẹrú ló ń jẹ́ Abudu o, kò sọmọ aládé tó ń jẹ́ Abudu, because ẹ bá fi pé your step, mo step on toes àwọn family mi. Ní family mọ̀ mímí sìn, uncle mi tó jẹ́ ọba Muslim ni. Ìyẹn ò ní ká má sòótọ́ náà. That doesn't say we shouldn't say the truth. À á sòótọ́. Nílé bàbá mi, uncle mi tó jọba Christian ni. Ìyẹn ò ní ká má sòótọ́. We will still say the truth. So don't think pé bóyá Ẹ ó ń ṣe kinní kan kinní kan. No, we are saying the truth. Nísìnyí mo sọ̀rọ̀ Ọ̀yọ́ sí, ṣé mi ò sọ ìtàn tí wọ́n sọ fún wa nípa Ọ̀yọ́ pé Ọ̀yọ́ ń ṣe rin, Ọ̀yọ́ ṣe? Mo sọ bọ̀ kí Ọ̀yọ́ ṣe máa wá claim ògo tó ti kú nísìnyí láti máa fi bully, ó ṣò pé nǹkan kan wrong pẹ̀lú brain wọn. Ó wrong pẹ̀lú brain wọn. Ògo tó ti kú láti bí 100, 200 years ago, tó ti gbé turban sórí bàbá Aláàfin Àtìbà, wọ́n ti compromise, wọ́n ti trade ògo wọn fún ẹ̀sìn. Ìjọ tó máa gbé aago sórí àmùkọ́ ló máa ń fọ́. So tẹ bá gbé agbá, àwọn bàbá wa ṣe máa sọ nìyẹn, wọ́n níjọ́ tó bá gbé aago sórí àmùkọ́ ló máa ń fọ́. So Ọ̀yọ́ ń bẹ̀rẹ̀ sí ń collapse díẹ̀ díẹ̀ díẹ̀. Wọ́n débi tán délé ní the that ancient knowledge tó gbé wọn ga, wọ́n ti gbàgbé ẹ̀ lẹ́ni báyìí. Mo rántí jọ́ tálàfin Ọ̀wọ́adé kọ́kọ́ lọ sí mọ́ṣáláṣí, ṣe nínú gbogbo àwọn Ọ̀yọ́ yẹn dùn pé Aláàfin Ọ̀wọ́adé lọ mọ́ṣáláṣí lẹ́ni, tínú wọn dùn, tínú wọn dùn pé Aláàfin lọ kírun, wọ́n ń gbé káàkiri. Àwọn tó tún jẹ́ prince Ọ̀yọ́ ni mo wò pé something is wrong, these people, wọ́n ti ní nǹkan kan tó wrong pẹ̀lú brain wọn. Ìgbà tí ọmọ Aláàfin, bàbá Aláàfin àná, tó máa immortalize bàbá ẹ̀, Islamic Center ló kọ́ ọ̀nbíà, ló fi ló kọ́ lórúkọ Aláàfin Adéyẹmí tó lọ. Islamic Center ló kọ́. Ẹjọ́, is that not a shame? Báwo làwọn àti Muhammadu ṣe tán tó ṣe jẹ́ pé Islamic Center ló máa kọ́ gẹ́gẹ́ bí ọmọ ọba on the name of Aláàfin bàbá tiẹ̀ tó lọ, tó jókòó sórí àpèrè àwọn alálẹ̀? Kí ló dé tí máa yẹn ò lè kọ́ ilé, kó sọ pé ilé yìí o, bóyá ilé Ọ̀rànmíyàn kan kọ lórúkọ, àbí kẹ́ẹ̀tì ẹ̀kọ́ pé nílé Àtìbà? Ṣèbá Àtìbà ló fight fún yín tẹ́ fi bẹ̀rẹ̀ sí ń dọba. Kẹ́ ẹ pè síbẹ̀, kẹ́ ẹ pè lórúkọ ẹ̀, ẹ wá kọ́ Islamic Center ẹ síbẹ̀. Nǹkan tó dẹ̀ bá yé history Ọ̀yọ́ jẹ́ nìyẹn, tó bá yé history Ọ̀yọ́ jẹ́. Àlejò ọ̀ràn tẹ́ gbà, àwọn ará Mali tẹ́ gbà, àwọn ló bá yé yín jẹ́, àwọn ló kill vision yẹn. Ìlọrin tó wá jẹ́ ibi tó jẹ́ factory, wọ́n gbà á àbí wọn ò gbà? Wọ́n gbà á. Kò dẹ̀ sí Aláàfin tó díà láti challenge pé à Ìlọrin, a fẹ́ claim ẹ̀ padà. Ìtumọ̀ Ìlọrin ni ibi tí a ti ń lọrin. Ṣé mọ nǹkan tí Ìlọrin ìbá ti dà lénìí? Bóyá Ìlọrin gbogbo ayé ìbá máa wá lénìí, tó bá jẹ́ pé wọn ò gba òṣì yẹn láàyè, tó bá jẹ́ pé wọn ò kill vision. Mò ń sọ̀rọ̀ nípa technology gradual, bí wọ́n ṣe báwọn èèyàn ṣe máa ń grow ní ancient days. Gbogbo technology tá a rí sí tó jọ wá lójú kò ì pé 200 years. Ó ń grow sí ni. Ṣebí àwọn bàbá wa yẹn, alágbẹ̀dẹ nǹkan kan tí wọ́n jí gbé wọ̀nyẹn, ṣebí àwọn náà padà lọ lo brain alágbẹ̀dẹ yẹn tó fi transform gbogbo ibi tó kó wọn lọ lóko ẹrú, tó di nǹkan tí gbogbo ayé ń jọ̀fẹ́ ẹ̀ léni. Ṣèbí tó wáyé pé wọn ò kó wọn lóko ẹrú, ṣèbí àbá máa fi báyé wa lọ. Ọ̀ọ́bọ́n ṣe lọ sóko ẹrú, àwọn tó kù sílé, tí ìbá ṣe pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ń train wa as pastor, as wòlíì, as àfáà, ǹjẹ́ àwa tó kù sílé, ǹjẹ́ àní fi transform ilé lẹ́nìí? Àbá fi transform ilé, but kò tí ì pẹ́ jù. The next generation can change the world. Wọ́n ní àwa ni Àdìmúlà Ọlọ́fin ẹbí ìmọ̀túnmọ̀ Àdìmúlà Ọlọ́fin ayé ni. Àwa la ní ayé, àwa lolódùmarè. Ọlọ́run ti gbélé ayé lé àwọn bàbá wa lọ́wọ́. Àwa ọmọ wọn, a gbọ́dọ̀ wake up, go back to your root. Latif can see change. Kò sẹ́ni tí ò lè change. Ẹ mọ̀ pé tọ́lọ́run bá fẹ́ change èèyàn náà, àwọn èèyàn kan náà lọ́lọ́ máa ń lò. So and being a celebrity under gan, nínú ọkàn ẹ̀, ó lè ti sọjí, ṣùgbọ́n a máa wò pé èmi, ìgbà tí mo ti sọjí tẹmọ tẹ́rù máa ń bà mí àti jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo sọjí, torí pé mi ìfẹ́ káwọn èèyàn máa sá fún mi. So ẹlòmíì, fear of losing friends, ẹ understand, ó wà lára nǹkan tó ń ṣàwọn míì. Ẹlòmíì ti sọjí gan, but fear of losing friends, family, all those things, situation ibi tá a wà, òun ló fà á tó. That could be one of the reasons tó ṣe fi ń dọ̀. Àbí bóyá àwọn ọmọ tó ń sponsor program wọn, àwọn aláàjì, àwọn ló ń kówó sílẹ̀ tán fi ń ṣe film. So tí wọn ò bá play to their game, àwọn people yẹn lè padà kán má kówó fún wọn mọ́. So ẹ sì rí pé a wà nínú cage. But tí a bá bẹ̀rẹ̀ sí liberate ara wa, tí àwọn aláàjì yẹn náà, táwọn náà bá bẹ̀rẹ̀ sórí tiwọn náà bá bẹ̀rẹ̀ sí ní pé Ìyẹn àwọn Aláàjì tó ń kó millions of naira tó fi ń ṣe fíìmù yẹn, tí àwọn Aláàjì yẹn náà táwọn bẹ̀rẹ̀ sí ń wake up, ẹ rí i pé àwọn tó àwọn náà, àwọn tí ó jẹ́ pé bóyá wọ́n ti wake up but wọ́n ní that fear láti lè sọ pé a ti wake up, ó máa kò ní sírù nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ jọ̀ọ́, nítorí àsìkò, a ní láti fi show it to the end. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa o. Ẹ ṣé gan, thank you all. Tó sọ àwọn Syria di Syria, àwọn náà wà lára àwọn tó yẹ kó lówó láyé iṣẹ́ wọn fún wọn lépo. Iraq, Iran, gbogbo ìlú yẹn lé ní gbogbo ibẹ̀ yẹn, ibo ni wọ́n àwọn Taliban yẹn wà. Gbogbo ibẹ̀ yẹn ti di Christian nation kan tó bí ànábì Mọ́mọ́dù. Ibi tó ń sọ pé seven churches wà ní Turkey, ní seven churches wà. Tẹ́ bá lọ ka Revelation, Church of Sophia nísìn, àwọn Muslim ló níbẹ̀. So ìgbà tẹ́ bá ń béèrè question lọ́wọ́ wa pé kí ni àwọn irúnmọlẹ̀ wa ń wò tí wọ́n fi convert wa,